Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Láàrin ibi tó ti ń sọ̀rọ̀ náà sọ ọmọ owó program láti bẹ̀rẹ̀. So, ẹni tó bá wà lórí program ẹ̀ ọ̀ kí Mọ̀jọ́lá Olúwa wá explain ẹ̀.
Nǹkan tó jẹ́ pé nǹkan tó ṣe ṣẹlẹ̀ pé tó bá pé, ah, ó dùn mí pé Yomi ò bá wa bẹ̀rẹ̀ nígbà tí àwọn Ìyábọ̀, kó jẹ́ pé nígbà táwọn Ìyábọ̀ wọlé yẹn ni Yomi náà wọlé ni, a ti lọ fà gan lórí kinní gan.
Ah, ah, á ti dalẹ̀ rú gan.
Instagram ni Yomi wà. Instagram ló wà.
Ó ti máa dalẹ̀ rú gan gidi.
Nígbà yẹn.
Yomi á ti dalẹ̀ rú gan.
Kò bọ kò take care kò take care personal báyìí, kò take care so serious báyìí.
Ọ gbogbo ibi táwọn lọ block yẹn, gbogbo táwọn ti lọ block yẹn, àwọn ò ní lè block ẹ̀. Yomi á ti block gbogbo àárín yẹn, á ti trash wọn jáde. Eré táwọn èèyàn táyà àwọn ilé ìjókòó táwọn wà ní lóde underground odidi 1.5 years.
Ẹ Prince, Prince, one minute, ẹ káàárọ̀.
Underground, underground. Okay.
Yes sir, ẹ rán sir. Ṣé rí platform kan tí ó yẹ ká ṣàkíyèsí ẹ, òun ni Ọ̀rẹ́ Ògo Olúwa platform yẹn. Woman yẹn sọ ọ̀rọ̀ ní àná tó jẹ́ pé ó ní show kan tí Kàrímọ́ ṣe. Kàrímọ́ wá sọ fún woman yẹn pé kí woman yẹn lọ delete show yẹn. So woman yẹn wá ní pé òun wá lọ rí kíní show yẹn, òun ti delete ẹ̀, òun wá lọ rí nínú iCloud òun. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tí Yomi ṣe, gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn, Kàrímọ́ gbé woman kan, ó gbé tì í, ìyẹn ìyàwó King White ló wá jẹ́. Ìgbà tó máa tú àṣírí ẹ̀, King White ní informant Kàrímọ́ àti ìyàwó ẹ̀. Ṣé yẹn yín? So hotel, gbogbo hotel tí Yomi máa ń lodge sí tó fi ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn, yeah? Kàrímọ́ sanwó hotel fún lady yẹn náà. Lady yẹn náà máa ń wà ní hotel yẹn. Lady yẹn ló máa ń rí gbogbo nǹkan tí Yomi bá fẹ́ ṣe. Gbogbo tí Yomi bá lọ, ó máa rí gbogbo ẹ̀. Òun ló lọ ń cast kinní yẹn fún àwọn èèyàn tó fi máa ń counter gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ṣóye yín? So lady yẹn, wọ́n ń jábọ̀ gan-an. Ìṣètì tó yẹ pé ó yẹ kéèyàn máa gbọ́ àwọn show wọn yẹn. Even àná, wọ́n sọ pé bóyá ẹ ti block òun ni, pé òun fẹ́ send àwọn show kan sí yín, that particular show tó fi ń sunkún.
Ta ni ẹ?
Ó ní pé bó tí ọ̀rẹ́ Ògolúwa.
Block.
So ó ní pé Kàrímọ́ bó ṣe wà yẹn, wípé wọn ò gbọdọ̀ fi sílẹ̀, pé everybody continue láti máa sọ sẹ́ẹ̀ pé Kàrímọ́ ni nurse.
Ẹ ṣèbínú ẹ gbọ́ nǹkan táwọn ti tẹ́mì wí ni.
Pé tó bá kọ́
Àwọn tẹ́mì ní Kàrímọ́ ló dá wàhálà lẹ́sẹ̀ nìyẹn náà ṣe ń drag Kàrímọ́.
Àwọn lady yẹn sọ pé Kàrímọ́ ló kọ́kọ́ send gbogbo injection kan fún Mohbad.
Ẹ máa gbọ́. Àwọn tẹ́mì sọ wípé Àwọn náà wò ṣe justice for Mohbad mọ̀ pé àwa ti ń bára wa jà, wípé wọ́n ti gbójú kúrò lọ́dọ̀ Wùnmí, wípé Kàrímọ́ ló tún dálẹ̀.
Èmi ò sọ ní ìjẹta. Ẹ má dá lóhùn, ó ń cover, ó ní nǹkan tó ń cover. Tẹ bá gbọ́ báwọn lady yẹn ṣe analyse ẹ̀, wọ́n nípa àwọn dúró de voice note kan pé tó bá mú voice note yẹn síta, pé ìṣẹ̀bọn record everybody, wípé ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ ti máa bàjẹ́ pátápátá. Ẹ mọ̀ pé ó ti jábọ́ sọ́wọ́ àwọn people yẹn kan bọ́, torí pé ó ti lo ògbójú fáwọn people yẹn pé àwọn èèyàn máa ń record òun kìnìkan. Àwọn yẹn ti wá promise ẹ̀ pé àwọn ò ní record ẹ̀, òun ni wọ́n ṣe ní recording ẹ̀ bọ́. Gbogbo nǹkan tó ń ṣe lọ́mọ̀ pátápátá. So àwọn show kan tó ti ṣe lọ́wọ́ lọ́ ń gbé jáde ń sìn, láṣìírí ẹ̀ ti ń tú o. Even lady yẹn sọ lánàá pé ó yẹ kí Yomi sue wọn ni, wípé because bóyá wà yẹn, tó bá yẹ pé wọ́n fẹ́ pa Yomi, wọ́n máa ti pa o. Gbọ́dọ̀ láti wọ́n máa pa clean. Hotel tí Yomi tó dúró sí náà ní lady yẹn dúró sí o. Gbogbo nǹkan tí Yomi ṣe pátápátá pátápátá ní gẹ̀yẹ́ mọ̀. Kàrímọ́dẹ̀ ló ń sanwó ẹ̀. Òun ló àwọn yẹn wá ní pé ṣèbí àwọn èèyàn ló donate owó, ipe kan sọ fún pé kán ipe kó gbé account Amẹ́ríkà jáde, débi pé Kàrímọ́ ti lọ sí account sí Nàìjíríà ní orúkọ ìtaláwà yẹn. Àwọn èèyàn máa donate fún wọn, máa transfer ẹ̀ síbẹ̀. Wọ́n monitor Yomi lọ́fíìsì kátà gbogbo kinní yẹn o. Wọ́n monitor ẹ̀ ní o. So wọ́n pé ìwà yẹn gan, wọ́n ní kó sue ẹ̀ tẹ̀, wọ́n ní kẹ́fí bọ́tì máa pariwo pé Kàrímọ́ ló pa Mohbad sẹ́, pé kán máa pariwo ẹ̀, pé tó bá pa, ó máa padà bọ́ta lọ́jọ́ kan, ó máa faṣọ yẹn, ó máa sọ tòótọ́ pé wọn anybody ò gbọdọ̀ stop. So gbogbo kinní tó ń ṣe yìí, wọ́n ti rí pé kinní yẹn lọ lọ́wọ́ lánàá yẹn. Lady yẹn analyse kinní yẹn lọ́wọ́ lọ gbé gẹ́ẹ̀ Queen Isabella wèrè yìí lọ́wọ́ gbé wá. Ẹ mọ̀ pé àwa ń tiwa olóògùn òfògùn ni wa, tí Nàìjíríà bá ti sùn, àwa sì wà ní ìrọ̀lẹ́, whatever. Ṣóyẹ yín? So a máa ń rí gbogbo show wọn yẹn. So tó ṣe rí pé wọ́n ti ń cast wọn yẹn, wọ́n ti ń cast gbogbo nǹkan tí ó ń ṣe yẹn, ló fi lọ gbé gẹ̀ yẹn wá, lọ́wọ́ gbé wá platform wọn.
Ẹ̀yin tèmi.
Even àwọn tẹ́bì tó ń bu lọ́wọ́ tó náà fẹ́ ṣe obituary fún, gbogbo wọn divert lọ sọ́dọ̀ gẹ̀ yẹn ni. Distraction ni o.
Kọ́lá yẹn right. Your Lati, Kọ́lá yẹn right. Sórí àwọn wọ́n ti ń drag wọ́n ti ń
Ẹ hold on, Prince. Ó yá.
Ìwọ ló fún wọn ní nọ́mbà yẹn tó fi send oko sí ẹ̀ náà. Obìnrin ní mi ò, but even ọkọ lèmi gan lè sọ pé ó kéré yá ọjọ́ ìwẹ̀ nínú fóònù ẹ̀ ní kíní pé kò naked. À ń bọ̀ sí ìwọ tó jẹ́ single. Bóyá sọ̀rọ̀ lánàá bí arìn tí mo kàn ń wò, ẹ má dá àwọn distraction ni o. Ẹ pa máa pariwo àwọn pípì ẹni wò. Justice ti dé tán, tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo Kàrímọ́, ká máa pariwo orúkọ ẹ̀, kán gbé àdúrà spending kìnìún kan. Ẹ ṣe ní gbogbo kótó gbé síta yẹn, ẹni bá ẹni tí ò ní shame ló send òkú ẹ̀sìn yẹn kó kàn wá o. Kò sí nǹkan tó kàn wá. Nǹkan tó kàn wá yẹn òun ni ká máa mà lé lórí. Ẹ ṣe.
Alright. Ó yá, Prince, kí ló sọ?
Kọ́lá yẹn right. Sórí gbà tó ń drag Kàrímọ́ lánàá, tó ń drag ẹ̀ gan seriously, tí gbogbo alẹ́ àná tó gbóná gan, àwọn ọ̀nà méjì, àwọn tẹ́mi ń drag ẹ̀, àwọn 360 ń drag ẹ̀. Táǹgbà ló ní pé kọ́ kí yẹn máa gbé okó àwọn èèyàn jáde. Even gan kí náà dẹ̀ ń drag Gùrẹ́sì lọ́wọ́ Papariano. Táǹgbà náà gbé kíní yẹn jáde tí gbogbo everything change náà báyìí, wọ́n ti kó lórí ìwé dragging yẹn, wọ́n ti distract mind àwọn èèyàn kó ń bẹ̀ yẹn, wọ́n ti wá wá lórí pé okó jáde, òbò jáde. Òun sọ pé ká má fún ní reverse àtọ̀, ká fèsì lórí nǹkan, káwọn èèyàn fèsì lórí nǹkan tó fẹ́ fèsì. Òun ni mo fẹ́ sọ nìyẹn.
Alright. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wà lórí pa ṣe yí màá tó fẹ́ sọ̀rọ̀.
Ṣe rí Kàrímọ́ yẹn, olórí burúkú ayé àtọ̀run ni Kàrímọ́ yẹn. Ṣe mọ̀ pé ǹgbà náà ni bẹ́ẹ̀ ni ìgbà tí tọ̀rọ̀ títí ẹ ẹ ti Mr Yomi náà ńgbà yẹn tí wọ́n ṣe kinní tí wọ́n lọ kinní tí wọ́n ṣe nígbà yẹn, torí pé tí gbogbo ata bẹ̀rẹ̀ sí ní hail Mr Yomi pé no, pé ipò try ipò ṣe kinní. Ṣe mọ̀ pé ìgbà yẹn náà, torí pé kinní náà lọ, ní Arífá lọ, tí wọ́n tún wá interview Arífá ní QH Radio, tàrífá wá sọ pé tẹ́lẹ̀ òun ò believe nǹkan tí Yomi gbé dání, but now tó wá ní pé anything tó ń bá sọ sí Yomi kó má bínú. Ṣé wọn pé immediately yẹn ni Kàrímọ́ lọ gbé voice note òun àti Arífá jáde, tó lọ gbé ọ̀rọ̀ tóun àti Arífá jọ sọ tí Kàrímọ́ lọ gbé jáde. Ṣé rí lady yẹn, olórí burúkú ayàtọ̀ ni. Mo sọ jè lóńgbà tó sunkún, mo ní kò tí ì sun ẹkún. Mo sọ, mo ní ṣe ó ṣe ń practice ẹkún tó máa sun lórí ipa tó kó lórí ikú Mohbad, ẹkún tó máa sun wàhálà àwọn tí ò mọ orí gan máa bá kẹ́dùn. Kò tí ì sun ẹkún o, ó sì ń practice ẹ̀ bóun ṣe fẹ́, bó ṣe fẹ́ sun ẹkún, bó ṣe fẹ́ wọ depress, ó sì ń practice ẹ̀ ni, ó sì ń practice ẹ̀ lọ́wọ́ ni.
Láti ilẹ̀ láti sọ pé Kàrímọ́ ni nọ́ọ̀sì, but àwọn èèyàn Wùmí jẹ́ ká mọ̀ pé nọ́ọ̀sì méjì ló wà: nọ́ọ̀sì tó máa purọ́ mọ́ níta àti nọ́ọ̀sì tó padà ṣiṣẹ́ yẹn. Tẹ́ bá rí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag Kàrímọ́, Kàrímọ́ ń sun ẹkún. Ẹkún tí Kàrímọ́ ń sun ní sẹ́ńpé hà.
Nígbà tí Kàrímọ́ sunkún last time yẹn, kí ló sunkún lé lórí náà?
Ó ní wọ́n máa pé tó bá ti pa òun, òun kò ní síbi tọ́mọ òun wà. Ah, wọ́n bóun jà nulẹ̀, wọ́n bóun jà ń ta.
Kí ló sunkún lé lórí?
Irọ́ ni o.
No.
Ẹ ó ní wọ́n bóun jà nulẹ̀ ni.
No, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
According to her, ìgbà tí
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
The prince, ẹni sùúrù.
wà bá pé kí ló ń pa lẹ́kún, ó ní kan tó ń pa òun lẹ́kún ni pé àwọn tèmi ń drag òun, pé ọ̀rọ̀ táwọn jọ sọ, pé òun àtàwọn family òun jọ sọ, pé àwọn tèmi lọ gbé síta, pé òun wá rò pé báwo ni wọ́n ṣe gbọ́rọ̀ yẹn, pé ọmọ kan wà, ẹ mọ̀ pé ọmọ kan wà lọ́dọ̀ Kàrímọ́ tẹ́lẹ̀, àbúrò ẹ̀ kan, ọmọ bàbá ẹ̀, ó wà lọ́dọ̀ ẹ̀, pé ọmọ yẹn ti wá kúrò lọ́dọ̀ òun, pé ìyá yẹn dẹ̀ wà nù family. Ó láwọn tèmi wá gbé ọ̀rọ̀ yẹn jáde, ó ló wá òun wá wà surprise pé báwo náà ṣe gbọ́rọ̀ yẹn. So mo ní ṣe bí wọ́n sọ fún un, bọ́dà láti sọ fún un náà, má wọ fracas, ó ní o máa ṣe fracas, ó dẹ̀ ti wá ń rí ẹgbẹ́ ò kì í ṣe ni o ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ṣé nǹkan tó pa Kàrímọ́ lẹ́kún nìyẹn?
Nǹkan tó sọ fún yẹn sábọ̀dù ni mo sọ fún yín yẹn.
Torí Kàrímọ́ mọ̀ pé nǹkan tó sọ nìyẹn, but nǹkan tó ń pa Kàrímọ́ lẹ́kún.
Ẹkún tó sun ẹkún tó sun ni pé òun kọ́ ló pa Mohbad. Wọ́n lè sọ pé òun ló ń pa Mohbad. Ẹkún tó sun jù nìyẹn o. Tẹ́ bá lọ wo fídíò tó ti ń sun ẹkún yẹn.
Ibi tó ti ń sọ ẹkún yẹn, bọ̀dá.
No, the prince Sunkún o, ọjọ́ kankan ló fi sunkún o, ó sun lọ́tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ ọjọ́ 3 ni o.
Èmi sọ categorically, Kàrímọ́ ni nọ́ọ̀sì tó wà nílé, because ẹkún yẹn pọ̀, ẹkún ipa àṣírí mi ti tú, òun ni ó wà ń ta yẹn. Ẹkún ipe nǹkan tó ń fẹnu ara ẹ̀ sọ, ó ń sọ láti gba ara ẹ̀ lẹ́ẹ̀ni.
Allegedly, ẹ máa lo Allegedly.
Allegedly, yes, allegedly. Thank you.
Please, ẹ máa because
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Uncle Seyi. Allegedly, Kàrímọ́ ni first nurse.
Ok, ká ní pé kò lọ́wọ́ níkú mà, ká ní pé kò lọ́wọ́ níkú Mohbad ni. Ìgbà tí Yomi tún wá ṣèwádìí ikú tó pa Mohbad, tí Yomi tún gba òtẹ́, kí ló dé tó tún ṣe lọ gba èèyàn síbẹ̀ yẹn kó máa ṣọ́ Yomi, kó máa fún ní gbogbo information, gbogbo èrìn Yomi tí ò bá nìkan tó ń kọ́?
Á dà fún yín. Á dà fún yín.
Àtúrọ̀ ẹ má gbàgbé pé òun àti àbúrò ẹ̀ tí wọ́n sọ nípa òun àti Wùmí ò ṣe mọ́ o. Wọ́n ti kọ́ra wọn lẹ́gbọ́n àtàbúrò, wọ́n ti disown ara wọn lẹ́gbọ́n àtàbúrò. Kí ló sì pàpà ń cover bí ó ṣe pé òun náà lọ́wọ́ nínú ikú tó pa Mohbad yẹn?
Ara títí ẹ̀ lòun fẹ́ gbọ̀n dànù.
Àṣírí wọn ò ní bò ó.
Òun fẹ́ gbọ́n ara tiẹ̀ dànù ni. Ẹ kẹ́ rántí pé nígbà tí Yomi gbé àdúrà tí wọ́n ní wọ́n gbé 4 3 seconds jáde, ó sá eré bọ́ta. Níjọ́ tí wọ́n ní wọ́n ti mú àdúrà, ó sá eré bọ́ta tó ń sunkún. Ah, wọ́n fẹ́ pa àdúrà ní o. Ah, àdúrà ò gbọ́dọ̀ parẹ́ o, wọ́n fẹ́ ṣe kíníkan kìnìkan. Ẹni tó ń sunkún mọ ẹkún tó ń sùn. Gbogbo ẹkún yẹn, emotional blackmailing ni. She knows why she was crying. Ọmọ kan tó ń sunkún fún kò kàn déédéé sunkún. Báwo ni ó ti ní ò ṣe kínní fún justice fún mọ́? Kí ni ẹkún yẹn wá pọ̀ tó tó yẹn fún? Ẹkún yẹn ti pọ̀ jù. Ah ah. Ó ti ní ò ṣe mọ́, why that cry?
Brother Lati, ẹ káàsán, ẹ káàsán everybody, ẹ káàsán.
Movie.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ kí n bọ́ sí comment section padà. Ṣé a ti gbàgbé ni nígbà tó lọ fún interview ní ọ̀dọ̀ Mr. Kí lorúkọ máa yìí nígbà yẹn tó fi sọ pé òun bẹ bàbá Mohbad, òun bẹ̀ wọ́n bẹ̀ wọ́n kọ́ má sìn? Ẹ ti gbàgbé pé ó sọ wípé òun ń sọ nǹkan tí wọ́n máa máa lò fún Mohbad. So we don't need Ehen.
Tó fi lóun prescribe.
So we don't need to be surprised if we are hearing all these things. And from there, gan ká ní pé judiciary fẹ́ ṣiṣẹ́ àbí nǹkan kan. I believe from there they're supposed to pick her up. What type of things do you prescribe for them? And when and when? How long? How many times do you do that? She understand? She needs to be questioning. Honestly, we don't need to even, we're supposed to know that she have impacts that she take when Mohbad was alive, before Mohbad death. So we should just have that in mind because herself said it out by herself. So this is not that they are lying against her or because they hate her or those stuff. No, she said it out by herself. That's my own submission.
Brother Lati, àwọn èèyàn ń kọ́ comment section pé Karimo sì kò ń kọ́ ní second nurse. Tí ó bá wà ń bẹ́ẹ̀ presently, ó wà lórí video call pẹ̀lú wọn lóru tí àwọn mẹ́ta yẹn bọ́ta, òun ló prescribe injection tó lọ rà fún wọn níta. Òun Karimo ló ń prescribe ẹ̀ fún wọn, ló ń sọ nǹkan tó máa rà fún wọn. Òun ló sọ oògùn tó máa lọ rà fún wọn níta fi inject Mohbad.
Ẹ máa sọ ẹ máa sọ allegedly. I know I'm saying that.
Allegedly, allegedly.
Keep saying that until when it's confirmed.
Allegedly, if she's not there presently, but she was on call with them. Òun lọ́wọ́ kọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ because àbúrò ẹ̀ mọ̀ pé nọ́ọ̀sì ni Karimo.
Ọ̀ya, mo ń bọ̀ nù. Allegedly. Torí àwọn oní petition sọnù. February.
It's fair FFB.
How are you? Unmute yourself and talk. Hello, FFB. FFB.
FFB marketing. Say something. You said Karimo is not the nurse. Please prove it for us.
Ṣé nǹkan tó ń sọ ní comment section yẹn ni?
Tó sọ nìyẹn.
Wọ́n type nìyẹn náà, kán dẹ̀ unmute, kán unmute náà.
Good afternoon, everyone.
How are you?
Yeah, not too bad, sir, Mr. Lati. I keep on saying this because I came to Brother Lati show once to prove it that Karimo is not the nurse. Firstly, for you that commented that maybe she's the one of person that she's feeding. Karimo ò lè bọ́ mi, ìwọ gan tó sọ̀rọ̀ gan ò lè bọ́ mi. Point of correction, okay? I said No, I'm not attacking everybody.
Ignore that. Don't attack anybody. Just make your submission. Don't don't bother.
No, no, no. Please, excuse me.
Don't just ignore it.
I have the right to talk, okay? Please. Let me talk.
Nobody's saying you should not talk. Don't you don't have to attack someone to make your submission.
Yeah, please don't inter. I don't like people to interject me when I'm having my submission. Please, I hate this.
We can redirect you if you are doing
We are adults, please, crying
Alright,
something that is not
out loud.
calm down.
supposed to happen.
Calm down, please.
Okay.
I don't talk.
Sheyi man, calm down. Let her talk now. Let her make her submission. Ah, ta ló drop ẹ?
Drop ẹ̀? Ta ló
Debbie, no, don't drop her now. Let her make her submission now.
Èmi kọ́ o.
Ẹ check orúkọ yẹn.
Ah, no, let her make her submission now.
Kó drop ẹ̀ báyìí, ó dẹ̀ drop fúnra ẹ̀.
Kò bú anybody now.
But at the same time, bọ́dà Láti, at the same time, tí yóò bá máa give submission, kò yẹ kó máa trace kinní fún yàn tó bá wà ní under that comment section.
Mi ò like ẹ, mi ò like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe
No, ẹ má sọ nǹkan, ẹ lè sọ nǹkan tí èèyàn máa sọ, ẹ jẹ́ kó make submission, á dẹ̀ get her, ẹ má drop ẹ now.
Now I want to say my own. She's not the nurse anyway, but Lati. Mo ti sọ kíní fún yín rí. Karimo is not the nurse because it's on the 14th she came to Nigeria because she was on the EF on the line in the plane with my sister. It's my blood sister. Mo sọ fún yín. Ó lè máa bá wa.
Who's your blood sister?
She's not here. She's staying in the US. So she's staying in the US. So she might be. You can record this and give it to her. She knows what I'm talking about. They connect at France with Air France or something, and they have delayed that day on that one the 14th. They landed in Nigeria, Lagos at past 9. Ask her. She know what I'm saying. I want to stream record. Record to be kẹ́ lọ gbé fún.
Hello. Ẹni tó sọ̀rọ̀ yẹn, ó ní Kàrímọ́ wà ní play pẹ̀lú blood sister yẹn. Yes. Ó mú proof jáde fún wa ká believe ẹ̀. Èmi lè sọ pé ìjọ tí Mohbad kú, ilé mi ni Kàrímọ́ wà. Èmi lè sọ pé ilé mi ló wà. Ó wá kí mi níjọ́ ló wà Nàìjíríà. Ó ní ó wà ní play pẹ̀lú blood sister. Ó mú proof jáde ká lè mọ̀ pé yẹ picture tẹ́lẹ̀ tẹ́pì ní ọ̀ kíkíní ni. Ó ní ká máa bí.
Listen, you know she talks too much. Karimo ó ń purọ́ mọ́ rẹ̀ ni gbogbo nǹkan tó ń sọ.
You don't believe it. That
Eh, okay, you don't believe. I want to believe ń bọ́ gbé yín dé because you don't listen. You guys don't listen. Ibi tí ẹ kẹ́ challenge nǹkan yín sí.
Madam, when you want to talk, please let's be let's be polite here.
Okay.
Let's be polite and let's direct our words.
Okay, mo
Okay, thank you. I'm sorry for.
Hello.
Hello.
Hello, sir. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ gbogbo platform.
Yeah.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, the only thing tó lè wẹ Kàrímọ́ mọ́ ni kó produce passport yẹn. Gbogbo eléyìí tí ó wà nínú plane pẹ̀lẹ́ nìkan, kò sí nínú plane pẹ̀lẹ́ nìkan yẹn. The only thing tó lè wẹ̀ mọ́ nìyẹn. And moreover, ṣé ẹ rí àbúrò ẹ̀yìn sir? Is the word of Wunmi against Karima at the end of the day. Nígbà tó bá gbé Wunmi sí orí hot seat, ẹ get mi, nǹkan tó bá sọ nípa Karima òun náà máa gbàgbọ́. Is the word of Wunmi against Karima because already damages have been done concerning their family. Nǹkan tí Wunmi bá sọ nínú courtroom pé ẹ̀gbọ́n wà ń bẹ̀, ẹ̀gbọ́n ló ṣe gbá ló ṣàgbo, court wọn á gbàgbọ́ because the relationship has been damaged already. So tí Karimo bá fẹ́ wẹra ẹ̀ mọ́, kó produce passport ẹ̀, itinerary ẹ̀. US ni mo wà, kò sí airline tó bá fẹ́ lọ from Nigeria, from US, if you go straight direct, it's 13 hours in the air.
Ó tiẹ̀ lè lo tag àbí boarding pass gan kó fi prove ara ẹ̀ tí ó bá fẹ́ lọ.
No, kò tiẹ̀ wọn ò tiẹ̀ lọ straight. Wọ́n reconnect ní Paris.
Eléyìí tá à ń sọ yìí, wọ́n bá sọ̀rọ̀ Karimo lè ní wọ́n máa béèrè ticket tó fi travel wá sí Nàìjíríà, ó passport ọjọ́ tán stamp ẹ̀ wọlé, wọ́n máa béèrè ní court. So gbogbo eléyìí tá à ń sọ, tá à ń perambulate around yìí, òun náà ó mọ what to do. Karimo mọ what to do, you know what to present to clear herself.
All right.
So ẹ má wulẹ̀ tí a máa back ẹ̀ up unnecessarily.
All right.
Ẹ ṣé.
I'm not backing her up. The reason why everything is falling on her because she is the one that led us to this point. That's the reason why. And she lied.
Oh, you think so?
Yes. Karimo ló direct wa now. See all this mess. Because Karimo ló lọ sọ́dọ̀ Daddy Freeze tó narrate the story that is not occur. Kò bá bàbá sọ̀rọ̀, ó sọ pé òun bá bàbá sọ̀rọ̀. She's the one that lead us to this extent. So that's it. Me need láti prove more than that because what they even prove, àwọn tó ní evidence tó wọ́n gbé lọ sí station, what did they do with it? I just want us, everybody to just, mental health is real. This thing is not going nowhere. They're not doing anything to it anymore. So for you guys to say Karimo is not the nurse, call this part and go and tell him to take it to her. She's going to tell you. Anyway, thank you.
But can I ask you a question?
Go ahead, Auntie Debbie.
If Karimo does not have hand in pie of Mohbad, why does he monitoring Yomi Fabiyi here and there? Why is he monitoring Yomi Fabiyi movement? What is the reason? What is her interest? That's my question.
Karimo can answer that.
If truly he has no hands in the killing of Mohbad.
Not Karimo. Yeah, bumper to bumper. You're asking me about the nurse. Oh, well, who is the nurse? You go and ask me, or you ask people that are living in the house. Because you done nothing to people that are in the house. The people, the 15 people are living in the house. You done nothing to them. So why are you asking me who is the nurse?
Láti sinẹ́ tí mo sọ pé Karimo mọ̀ pẹ̀ tí ipe bóyá òun ní second nurse, pé bóyá ó dẹ̀ wà Nàìjíríà yẹn, I'm not gonna say it because, but mo ìtumọ̀ rò ó pé báwo ló ṣe possible ìwọ tó kọ àbúrò ẹ̀ kú, oyè tún ní time láti kó tọ́ ẹ̀ fún ọmọ ọkọ ẹ̀, àbúrò ẹ̀ tó kú yẹn, ẹ̀ dẹ̀ pack six bag. Ah no, ṣe understand kind of thing? But ẹ tó o bá jẹ́ pé ó mọ nǹkan nínú kú Mohbad, gbogbo everybody, because mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ o, àná ọ confirm pé Bíọ́dún tó ń sọ yìí, she work with Karimo. Case tó náà move kò ní kínní ibi tí Yomi wà tẹ́lẹ̀ tó move ẹ̀kọ́ bẹ̀, ó ní Karimo ló ṣiṣẹ́ yẹn. Why is she doing that? Ẹ get it? Why is she doing that? Ẹ wá fẹ́ káwọn èèyàn believe pé kò mọ̀ nípa ẹ̀, but èmi mọ̀ pé tí wọ́n bá pressurize Karimo, Karimo ò nẹ́mìí, ó máa padà jẹ́wọ́. Kò nẹ́mìí sẹ́, kò nẹ́mìí. So ṣé understand kind of thing? So mi ò tí ì ní support, but mo mọ̀ pé Ọlọ́run tó ń tú àṣírí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí, because tẹ bá wo lately now, àwọn èèyàn tẹ́ expect ni ó ń come out pé àwọn ló ń ṣiṣẹ́ báyìí, ló ń ṣiṣẹ́ báyìí. Ṣe understand kind of thing? So tala tala tí Ọlọ́run làwọn fẹ́ judge ní Ọlọ́run tó bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ Mohbad náà, tó dẹ̀ kú náà, tó pa náà, òun náà tún fúnra ẹ̀ ṣiṣẹ́ ẹ̀ lọ, because òun náà náwó nínú kan bọ̀. Gbogbo any angle tó bá ti fẹ́ wá justice, wàá bọ́ síta. Èní wàá náà ṣe justice mọ́, ọ̀la wàá come out, òun ṣe justice. Tó bá ti ń gbọ́ pọ́n ti tún make another kínní 3 seconds lọ́wọ́ Yomi Kàrímọ́ lọ́nà bàjẹ́. Ṣé àwọn tó súnmọ́ máa parọ́ mọ́ ni? Ẹ get gbogbo wọn scenario yẹn. So a lot of things wà tó yẹ pé I don't know, maybe people máa ń connect ọ̀rọ̀ mọ́ra wọn. Àwọn tó wà ní ọ̀dọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jọ dá gbogbo ẹ̀rú, a lot of stuff wà tí for like 3 days now, mo ti ń jókòó lórí platform wọn. Tó bá fi ọrẹ ògo Olúwa lẹ̀, I'm still telling you guys, ọrẹ ògo Olúwa máa jẹ́wọ́ àwọn nǹkan tí Kàrímọ́ fún. Kàrímọ́ ti la ohùn fún ọrẹ ògo Olúwa fà tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ ya ọ̀rẹ́ ò fẹ́ sọ everything tán. Ṣé you understand? So èmi kàn believe pé she knows something. She knows something. Kàrímọ́ ó mọ everything nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn fẹ́ distract àwọn èèyàn ni. But ṣé ẹ̀dá kan wá wà tó wá ju Ọlọ́run lọ ni? Ó lè pẹ́ ni now, ó lè pẹ́ ni. Why are you crying? You came outside, you keep o mú gbogbo èèyàn dá gbogbo ìrìn àjò everybody mentally, o ti disturb àwọn èèyàn. Then get out of the place. Kò jẹ́ káwọn èèyàn focus, kò jẹ́ kán ṣe nǹkan tó lè ṣe. Family ní o náà ò lè ṣe nǹkan kan. Then àwọn tó fẹ́ ṣe nǹkan, why are you blocking them? And another thing tó ń sọ pé bóyá ó máa ń ní 8 hours, ó máa ń wà lórí show 13 hours, kíní kan kíní kan. I'm not gonna lie to you, ìjẹta tí mo gbọ́ full name ẹ̀, she might be nurse, because mi ní parọ́ fún yín. Mo gbé full name ẹ̀ sí kíní ẹ̀, ọ́ ní kí n sọ $26 ni, and I was like, kí ni mo ní ìdẹ̀bù? Kí ló kàn mí? Ṣé mo fẹ́ máa ẹ understand? Because èmi believe pé tẹ bá mọ state tó wà tẹ́lẹ̀ kó tó relocate, ẹ lọ sí nursing board. Tó bá jẹ́ nurse lamẹ́ríkà, ò lè hide ẹ̀. State tó bá wà tó ti ṣe nursing school yẹn ló máa determine. Ẹ gbé sínú nursing board state yẹn, wọ́n máa gbé orúkọ ẹ̀ jáde, wọ́n máa sọ tó gba license mi, nurse ni mí. So kò ṣe nǹkan tó ń hide. And ìgbà tí mo dẹ̀ search kíní ẹ̀ lọ lọ́jọ́ ẹ̀, ó come out, ó fún mi ní gbogbo àwọn kíní ẹ̀ pé ibi kan wà tó bẹ̀rẹ̀ lọ́mọ pé kí bá wà surprise pé Karimo wà license sí weapons, ṣe wọn sẹ́ńkà náà ti so ibẹ̀ yẹn mo believe pé ó dà pé ó wà nínú guide náà. Ó dẹ̀ wà touch mọ́ tá à ń wá ọkọ̀ fún name ọkọ̀ ẹ̀, ṣe understand kind of thing? So I just believe like she knows a lot, kò dẹ̀ lè escape ẹ̀. Ṣe understand? That's what I just have to say.
Yeah, it's true. Ó wà license to weapon. Tó bá lọ sẹ́nu ọ̀nà ilé ẹ̀, ẹni sọ̀rọ̀ ẹ̀jọ̀ ẹ ṣe bẹ̀.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan pa yẹn.
Tó bá lọ sẹ́nu ọ̀nà ilé ẹ̀ bẹ́yẹn, tó bá shoot ẹ, wọn ò lè arrest ẹ.
Because o nílà láti lọ, o nílà láti súnmọ́ lẹ̀ bó ṣe wà yẹn. Tó bá lọ súnmọ́ ẹ̀nà lẹ̀, tó bá shoot ẹ, ó shoot ẹ gé ni.
Ṣẹ́rí.
Ṣèyí máa can talk.
Ṣẹ́rí, Amẹ́ríkà ni a wà. One second, ẹ jọ̀ọ́. Amẹ́ríkà la wà and everybody ní access. Èmi náà ní, èmi gan ní permit. Ṣe understand? Èmi náà dẹ̀ ní. So of course, nǹkan tẹ́ni yẹn sọ, tó bá ti gbé orúkọ tọ́lọ́pàá bá pull mi over nsìn, tó bá ti rán orúkọ mi, ó máa rí n pé mo ní kinní. Amẹ́ríkà ni. So ìyẹn ò mean pé bóyá I'm not supporting her. Mi ò tẹ̀ kúkú, I don't even want to say anything about her because for me, she's too unstable. So and but títí ọ̀rọ̀ bọ́ yẹn, it has nothing to do with bóyá ó lọ ṣe òun ló lọ ṣe àbí nítorí ní ìbọn. No, that's a, except you are not just that's a regular thing here in the US. You are allowed to you are allowed to carry.
Sheyi Bad, Sheyi Bad, Bóyá ó lọ lò bọ́ọ̀. No. I'm saying like she might be associated with kini guy tí ọ̀nà wà. Because táwọn èèyàn ṣe sọ pé bóyá CNA, she's not a CNA. I'm not gonna lie. Èmi ò kàn mọ́ ibi tó ti rí time o, 8 hours tó máa ń ṣe yẹn o. Èmi ò mọ ibi tó ti rí. I'm not gonna lie to you. Because mo mọ̀ pé náà agency lòun bá ṣiṣẹ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn agency táwa máa ń gbà, àṣìṣe kú la máa ń fún wọn. Ṣé understand? So when she had that time tó máa fi ń wọ online, I don't know about it. So bí ọdún lọ ṣe ìbọn yẹn, then bí mo ṣe wà ń bíbá ìtọ́ bá náà sick nílé bọ̀dá láti mo lè sọ oògùn tó máa lọ rà fún wọn. Ẹ gbàgbé ẹ. Ibi ìbáyìí ni mo lè sọ oògùn téèyàn máa lọ rà fún, because at the end of the day, anything bá ṣẹlẹ̀ sọmọ ẹ, they can trace me. Ṣe understand kind of thing? But in Nigeria, I can tell them, ẹ lọ rẹ ilé, ẹ lọ rẹ ilé, ṣe jẹ́ kóòdù after kini days. Kí ló fi yàtọ̀ síbẹ̀? Because àwọn tó ń fún yín lóògùn náà, ṣe báwa àti doctor làjọ ń ṣiṣẹ́, àwa fúnra náà la máa sọ fún doctor pé this is how you guys should do it. Ṣe understand kind of thing? Like tí nǹkan kan máa ń ṣe resident sí, tẹ́ bá sọ fún doctor pé nǹkan ṣe resident, doctor á sọ fún yín pé, "What did you think we can do, Abi? What did you think we can do?" Àwa náà la máa sọ fún ọ ní option. The only thing tí mo máa sọ fún àwọn èèyàn pé tó bá wà intelligent as a nurse, wàá prescribe oògùn. So ẹ lè fún àwọn èèyàn lóògùn ní Nàìjà pé kọ́ lò ó dẹ̀ fẹ́ náírà ẹ̀ sọ́tẹ̀ bá rántí lórí Daddy Freeze nígbà yẹn, ó ní òun gan lòun ní kán lọ ra àwọn oògùn báyìí báyìí, kán lọ ṣe lè ṣe. Ṣé understand? She's not stable, but I know for sure Karimo mọ̀ nǹkan tó pa Mohbad. Ó mọ̀, ó mọ̀. Ṣé understand? So that's the only thing tẹ́mi lè sọ about pé mi ò lè confirm bẹ́ẹ̀ second nurse and I can't. I'm not sure about that.
Ẹ jọ̀ọ́, ṣáà lè sọ̀rọ̀.
Allegedly.
Ẹ káàsán.
Wait, God protection.
Ẹ káàsán.
Sorry, sorry. I will just stop now. Ìkan tí èmi mọ̀ allegedly ni pé if Karimo is not the second nurse, why that cry? And that cry coming out is a emotional blackmailing, emotional sympathy. Sympathy ló ń béèrè fún. Tí ẹ bá wo Karimo dáadáa, ó ń play game ni. Kò sí kankan tó bother Karimo ju pé tó bá gbé mi báyìí, níbo làwọn ọmọ mi fẹ́ wà? That is, ó ti fẹnu sọ. Tẹ́ bá fi lè read Karimo and read her words, you will know that tí àṣírí mi bá padà tú, níbo náà fẹ́ kó àwọn ọmọ mi sí? Torí ó sọ pé tó bá kó wọn lọ sílé kinní kan, wọn kan náà máa ṣe kinní kan kinní kan. So if she is not the second nurse, why is she crying? So God protection, you can have your mic.
One thing tí mo notice ni pé there is something going on underground tí ò tí hàn sáwọn èèyàn. Kíní yẹn ń ti gbogbo wọn every corner. Ó ń tì wọ́n ní tèmi fa platform, ó dẹ̀ ń tì, ó ń tì Karimo.
Oya, God protection.
Olóṣè ń ṣe gbogbo rọ́bì tó ń ṣe, tó ń gbé ẹpọ́n àwọn èèyàn jáde yẹn. Something is going underground jẹ́ pé àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, wọn ò tí ì sọ̀rọ̀ síta pé nǹkan kan, àwọn èèyàn ò tí ì sọ̀rọ̀ síta pé àwọn ń ṣiṣẹ́.
What you did yesterday, you still want to do it again, right?
God protection.
Ẹ jẹ́ kí n sá.
Oya, sọ̀rọ̀, sáré sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ilé. Ṣé ẹ rí nǹkan tẹ̀mí á sọ lórí ọ̀rọ̀ Kàrímọ́ ni wípé, ṣé ẹ rí àti ẹ mọ̀ pé nínú àwọn tó yẹ pé wọ́n tẹ̀lé Kàrímọ́ ń gbà yẹn, tẹ́ bá notice, tẹ́ bá dẹ̀ rí, ẹ rí pé mo pẹ̀lú àwọn tó tẹ̀lé Kàrímọ́ ń gbà yẹn. Now, nǹkan tó gbé mi kúrò lọ́dọ̀ Kàrímọ́ ń gbà yẹn ni pé mo padà rí pọ́wọ́ Kàrímọ́ ò mọ́ nínú ikú tó pa Mo. Ṣé ẹ rí first nurse, second nurse tó ń sọ, Kàrímọ́ gangan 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 ni first nurse. Kò sí nǹkan tó ń jẹ́ pé Kàrímọ́ we, I don't want to know, maybe Kàrímọ́ were there. Kàrímọ́ gangan gangan òun ni first nurse tó wà ń bibẹ̀. Reason tí mo ṣe mú point yẹn jáde lélẹ̀ pé Kàrímọ́ ni first nurse.
How?
This is it. I will tell you people today. Mo pé Kàrímọ́, mo ní, "Kàrímọ́, how are you?" Ó lóun wà okay. Mo ní Nípa ọ̀rọ̀ CCTV tí Yomi tó ń wà yìí, mo ní ẹ máa rí o. Mo nítorí mo rí i pé ẹ rí. Mo ní tó o bá dẹ̀ ti rí Kàrímọ́,